Ọmọdé olórogún bá kú tí ń ṣe bàràǹdà, customer nǹkan sọ́nà ní ọmọ gbà.
Àmúdá wo mo sínú ẹdẹnu ọjà yìí, mo èsì iṣẹ́ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹgbẹ́ mi dé sanga sanga.
Sanga 1,000 ló wọlé.
Ah! Mọ́dà.
Kí ló dé?
Ọ̀yá, máa fún yín 400.
Ẹ̀kọ́ ẹ wá ìwà kò ní lè ₦50.
Ọ̀kadà.
Fọ́ tá a bá ti lè san 450 ẹ bọ́lẹ̀.
Ọ̀yá, ìjà lọ, máa fún yín 420. Lákúnlé lákúnlé, kò sọ́lá kankan lé yín. Ìwọ ògbésà ògbésà jọ gbẹ̀rọ.
Níbo?
Don't look down unless you admire my slippers.
Ọmọọba wọn lè look down.
The only ah.
Olùdáríjì olùdáríjì àti sàfihàn ọmọ kí túùsì.
Kúntùsì ni ó fi ọ.
Èbúrẹ́ ni.
Èbúrẹ́ ìwọ náà lọ jẹ fún rẹ lọ jẹ.
Àṣebúrẹ́ wa jẹ́ nǹkan tí èèyàn wọn dédé sàn jẹ ni.
Ẹ kí wàá níbi lò mí sí.
Ẹ kò sí wàhálà, tẹ́ bá sọ pé bàbá mi rajà, èmi kan wà lé fún yín. Ṣó ti yọ ní ìsìn? Ó kọ̀ jọba má jẹ́ kó ṣe kí ni kó pẹ́.
Ẹ wo, ọ̀rọ̀ owó ni business tí ọba ti mú wá, ọmọkùnrin gbọ́dọ̀ mọ́ sílé.
Wà àmùdá ṣóun mọ̀ ọmọ ni tó bá mọ ẹni ṣó gbóhùn ẹni ni.
Wọ́n mi dáadáa, èmi ò ṣe é ṣàkóso o. Orí àkílà àwọn dọ́ta ẹ̀yìn ọmọ.
Orí o, orí o, orí o, orí o, orí o, bàbá orí burúkú tó ń tọ́ rìflẹ́tọ̀.
Alátẹ ìsọlúmẹ̀tì ti dé o, alátẹ ìsọlúmẹ̀tì dé, ṣé kí n máa lọ?
Gbajúmọ̀ sí lèmi tẹ̀ ń wò yìí, ká ní pé èèyàn méjì mẹ́ta kọjá bá wa níbi conversation yìí, ẹ̀rọ orúkọ tí wọ́n pè mí.
Orúkọ ọ̀nà máa pè yín.
TV ni.
Curve TV. You know.
I'm selling straight, I'm selling call.
Ẹ mọ̀ ń pa ẹ̀dá.
Torí nígbà tí wọ́n ń ta BlackBerry gan, mo sì bá wọn ta kọ fọ́.
Ó tún ti ń ṣe yahoo ni.
Mọ́tò yìí náà kò bad.
Bẹ́ẹ̀ náà mọ English lóòótọ́, ìfẹ́ máa correct gbogbo àṣìṣe mi. What is English of pàákàdì?
Báwo?
Pàákàdì tó yẹ pé tóbi bá wọ jeans spring, ibi tí jeans spring máa ń lọ gbà.